Àṣìṣì ta lọ́lọ́gẹ́ bá sì ọ́, ọ yẹ kó ọmọ ìpàṣírí rẹ ti tú, gbogbo ayé ti mọ̀ pé ìwọ ni jíà wáhùn ọ̀tá ẹ̀. Níjọ́ tí bàbá tó bí ọ DJ YK evangelist, tí bàbá tí wọ́n ń bẹ gbogbo àwọn àfáà níwájú DPO kí wọ́n tó gba béèlì ẹ, tí ẹ tó gbà tẹ́ tí wọ́n gẹ́ wá tàbí bàbá ń bẹ̀bẹ̀, ó yẹ kó sọ fún dádì ẹ pé ẹ má bẹ̀bẹ̀ ni. Ọwọ́ tó fẹ́ sọ ti ìyá Abdulaziz ta lọ́lọ́run, ọbẹ̀ sọ dẹ̀bi, ọbẹ̀ sọ tàwọn àfáà wa lù lọ́rin, ọbẹ̀ sọ dẹ̀bi, ọwọ́ ń play ìdè play pẹ̀lẹ́ o. Wàhálà tí ìyá ta lọ́lọ́run ṣe òní ṣàtúnṣe ẹ̀. Kí lágbára àwọn lọ́ọ̀yà yìí ká? Àwọn lọ́ọ̀yà yìí tí ẹ bóde tí wọ́n ní ta lọ́lọ́run kò lè rí justice nílùú Ìlọrin. Adéfá evangelist, kò sí ìran mùsùlùmí kankan tó retí kó dúpẹ́ ogún olórí oore tí ọpẹ́ lọ́dún ẹ. DJ YK evangelist, kì í ṣe dandan ní kó sọ̀rọ̀ lọ́nláì nípa ọ̀rọ̀ ta lọ́lọ́run tó o bá ti mọ tí wọ́n sọ wájú àti tí wọ́n sọ sẹ́yìn. Ó ṣe program ọlọ́fẹ́ kí àwọn Ògo Ìlọrin fáìn, ó ń pe bàbá alágbàjì asámùbímọ́dì. Àwọn àfáàmọ̀ nípa sámùbímọ́dì, ẹni tó fẹ́ máa fi èébú yín ní, ẹni tó fẹ́ bú yẹn tí wọ́n ń pa fún bí ẹni tó fẹ́ yìnyẹn, ó fẹ́ máa bú èébú, ọwọ́ ń pa fún bí ẹni tí ń si ẹ̀yìn, ọpọlọ tí ò tó kan ló ń dá méjì. DJ YK evangelist, ọpọlọ tí ò tó kan ló ń dá méjì inú láìfù ẹ. Kódà mi kọ́kọ́ fẹ́ kàkún mọ́kàrí pé èyàn gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀gàn rí ọmọ hàn sí ọ kó o lè mí pé ọpọlọ tí ò tó kan ló ń dá méjì. Sẹ́wọ̀n nìkan ló níṣẹ̀ṣe ni àti ẹ̀gbọ́n àǹtí rẹ tó ń tú tí ọmọ tún orí yẹ́lẹyẹ̀lẹ tí wí kótókótó. Ó láti máa sọ wípé kì í sí ẹ̀bẹ̀ tí ìyá Abdulaziz ta lọ́lọ́ ń bẹ̀ ń ló mú béèlì àná lò oníṣẹ́ àwọn lọ́yẹ̀. Iṣẹ́ wo ni àwọn lọ́yà yín ṣe? Àwọn lọ́yà yín, iṣẹ́ wo ni wọ́n ṣe? Táwọn lọ́yà yín bá kọ ìwé, táwọn lọ́yà opponent, làwọn lọ́yà Ògo Ìlọrin tí wọ́n bá tako ìwé yẹn, sọ̀rọ̀ pé sẹ́ lọ́yà yín lè ṣe ni. Wàhálà tí ìyá yẹn lọ ṣe nílọrin òun ló jẹ́ kí nǹkan ọ̀rọ̀ lánàá, kì í ṣe sẹ́ lọ́yà yín. Mi ní fẹ́ kó fi kẹtẹkẹtẹ àti ẹ̀ràn rẹ díjú on the 19 kọ̀dẹ̀ sẹ́ńtọ́ rẹ tí kíkí lọ́dọ̀ rẹ o. Evangelist, kò sí ràfà kẹkẹ tó retí ọpẹ́ lọ́dọ̀ ẹ, kò sí mùsùlùmí kẹkẹ tó retí ọpẹ́ lọ́dọ̀ ẹ. Adéfá evangelist, kò sí ìran mùsùlùmí kẹkẹ tó retí kó dúpẹ́, Ògo Ìlọrin ò retí ọpẹ́ lọ́dọ̀ ẹ, gbogbo ìlú Ìlọrin ò retí ọpẹ́ lọ́dọ̀ ẹ. Ọgbọ́ gbogbo tí ìlú Ìlọrin ṣe pátá, gbogbo tí Ògo Ìlọrin ṣe pátá, not because of you. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n evangelist sọ pátá, ọ̀rọ̀ rí ọ̀tà rárá, ọ̀rọ̀ rí òsì lórí scale. Ọgbọ́ ọ̀rọ̀ rí ọ̀tà, ẹni ọ̀rọ̀ rẹ̀ bá tà ni wọ́n máa máa retí kó appreciate. Gbogbo tí ń ṣẹlẹ̀ lórí case Abdulaziz, wàhálà tí ìyá ta lọ́lọ́run ṣe òní ṣàtúnṣe ẹ̀. Kí lágbára àwọn lọ́ọ̀yà yìí ká? Àwọn lọ́ọ̀yà yìí tí ẹ bóde tí wọ́n ní ta lọ́lọ́run kò lè rí justice nílùú Ìlọrin. Àwọn lọ́ọ̀yà yìí tí ẹ ní ta lọ́lọ́run kò lè rí justice nílùú Ìlọrin. Ọwọ́ aníṣẹ́ táwọn lọ́ọ̀yà yìí ṣe òun ló jẹ́ kí béèlì yẹn lò lánàá. Ọ̀gá o, inshallah Rahman, Abdulaziz eke ta lọ́lọ́run ọlọ́wọ́ wọn láàkúnlẹ̀ tí ìyá tó bí kúnlẹ̀ lórí Ọlọ́run jẹ́ kọ́rọ̀ rẹ̀ ọgbọ́ kó rí ìtúsílẹ̀ pẹ̀lú rọrùn. Àmọ́ evangelist, gbogbo tí jogo lọrin wọn retí ọpẹ́ lọ́dún ẹ o. Gbogbo tí jáwa mùsùlùmí àrètí ọpẹ́ lọ́dún ẹ o. Di ọpẹ́ rẹ mú. Bẹ́ẹ̀ bá ń kọrin tí ọ̀bádùn sí òní fetí ara rẹ̀ gbọ́ ni. Ṣé bí ó máa ń bi ẹbẹ́ ẹlẹ́ran ara ni ẹ́? Nígbà tí tiẹ̀ ṣẹlẹ̀ tí ò tó ti ta lọ lọ́hùn, ṣé bí gbogbo ayé rí bó ṣe ṣe? Ṣé bí gbogbo ayé rí bí bàbá tó bí ọ ṣe ń bẹ̀bẹ̀? Títa lọ́lọ́run bá tiẹ̀ sí ọ, ọ yẹ kó láàánú ìyá àlùbáríkà yìí. Ọwọ́ tún bóde oníyà yìí lẹ̀, sẹ́nìkan ló sọ pé kí ìyá ọmọ yìí lẹ̀ ni. Ìyá oníyà, ìyá tí ò tẹ ọlọ́run bọ́mọ rẹ̀ ṣe wà ń gbẹ̀kùn. Ṣé kò ní mọ tọ́tọ́ láti wá tù sílẹ̀ fọmọ òun? Níjọ́ tí wọ́n dáná tọ́ dá, ṣé bàbá tó bí ọ, ṣé bàbá yẹn ṣé wọ́n bẹ̀bẹ̀? Ṣé dájú ọ̀bẹ̀rẹ̀ evangelist? Ìgbà yẹn ló yẹ kó o bóde kó láwọn àfáà, ẹ sì lè máa gbá ìkúnlẹ̀ bàbá mi, ẹ sì lè máa gbá ẹ̀bẹ̀ tí bàbá mi bẹ̀. Wa alaikum salam. Àrẹ̀mú Kọ́sìm, ẹ jẹ́ máa bá ní tẹ láìkẹ́ bá ní sí àpọ́gámù yìí. Ọ̀dẹ̀ tó fẹ́ dákú ọ̀rọ̀ arákùnrin, ṣé wọ́n ló máa pàṣẹ fún wa ni? Ìwọ evangelist, ṣé wọ́n ló pàṣẹ fún Ògo Ìlọrin ni? Ṣé wọ́n ló pàṣẹ fún Islam ni? Ọ̀rọ̀ rí onítùmọ̀, má sọ sí ọ̀rọ̀ ta lọ́lọ́mọ. Tó o bá bọ́ social media, tweet ọ̀rọ̀ mi. Torí pé wóróworó ìlò ń wí nígbà tí èrò rẹ̀ ò ti jọ lórí arákùnrin yẹn, gbogbo tí ń wọ̀ ní bí kíta lọ́lọ́run kọ́ sẹ́wọ̀n pẹ̀lú ògùn Ọlọ́run kò sì ní sẹ́wọ̀n. Ọ̀rọ̀ rí ọ̀tà. DJ YK alábòsí gidi ni, alábòsí. Ọwọ́ ń pè wọ́n dúró di on the 19, bí bẹ́ẹ̀ di on the 19 bá rọ̀, ọwọ́ àdúpẹ́ kọ̀sẹ́ tó retí ọpẹ́ lọ́dọ̀ rẹ o. Tó o bá dúpẹ́, tó o bá kí ẹnì kẹ́kẹ́ pé wọ́n ṣe DJ YK, ajẹ́pọ̀ máa lè ní ọ. Kọ̀sẹ́ retí ọpẹ́ lọ́dọ̀ ẹ. Ọpẹ́ rí ò mú fún mùsùlùmí kankan, ọpẹ́ rí ò mú fún gbogbo Ògo Ìlọrin kankan, ọpẹ́ rí ò mú fún ìlú Ìlọrin kankan. Máa kúnnà fẹ́yìntì sọ́ọ̀rì ṣókèrè ààrẹ tí ọpẹ́ lọ́dọ̀ rẹ. Ẹnu wo lọ́bẹ̀ dúpẹ́? Sẹ́nu wèrè tó fi ń parọ́ yẹn ló fi dúpẹ́. Ẹnu ọtúrọ́ tàbí èlùbọ́. Abẹ́mi rẹ tó ga without nothing. Ọwọ́ abóde à ṣẹ̀bẹ́ èèyàn ni wọ́n náà. Ọjọ́ tí tiẹ̀ ṣẹlẹ̀ tí bàbá àlùbáríkà tiẹ̀ bí ọ, àsọ̀tọ̀ ni. Ìkòkò funfun ni bàbá yẹn, ẹ̀kọ́ dúdú ni wọ́n tó jáde nínú kòkò funfun. Níjọ́ tí bàbá tó bí ọ DJ YK evangelist, tí bàbá tí wọ́n ń bẹ gbogbo àwọn àfáà níwájú DPO kí wọ́n tó gba béèlì ẹ, tí ẹ tó gbà tẹ́tí wọ́n gẹ́ wá tàbí bàbá ń bẹ̀bẹ̀, ó yẹ kó sọ fún dádì ẹ pé ẹ má bẹ̀bẹ̀ ni. Ọwọ́ tó fẹ́ sọ ti ìyá Abdulaziz ta lọ́lọ́run, ọbẹ̀ sọ dẹ̀bi, ọbẹ̀ sọ tàwọn àfáà wa lù lọ́rin, ọbẹ̀ sọ dẹ̀bi, ọwọ́ ń play ìdè play pẹ̀lẹ́ o. Gànẹ́mù lọ pa wá ní àbí bẹ́ẹ̀ bí àlòpìá. Evangelist máa gbọ́, olórí ẹbí ìta lọ́lọ́ǹgá ń sọ yìí pé ọlọ́rọ̀ yẹn kò ní ọ̀jáwọ́. Ó tún bá rí social media náà, ó ní gbogbo tí bàbá yẹn ń wí lẹ́yìn ló ń gbọ́. Kí ni ń wí lẹ́yìn? Ṣé nǹkan mi ò yàtọ̀ fún nǹkan wa ni? Yàlọ́nà abẹ́ sọ̀rọ̀ ẹbí wa, ẹni ẹbí fi ju ọ̀rẹ́ lọ́nà sọlójú wọn máa lajú lẹ́kí tálùbọ̀ kó sí ni. Ọ̀dẹ̀ rọra arákùnrin yìí.
Tí àṣìṣì ta lọ́lọ́gẹ́ bá sì ọ́, ó yẹ kó ọmọ ìpàṣírí rẹ ti tú. Gbogbo ayé ti mọ̀ pé ìwọ ni jíà wáhùn ọ̀tá ẹ̀.